Gbogbo àwọn ọmọ tán, àwọn ọmọ wọn kan dìde pẹ̀lú mọ̀mọ́. Màmá Alice Oyèláràn jẹ́ ọmọ bíbí ìlú Ifẹ̀ Ọ̀dàn. Orúkọ bàbá wọn ní Asiru ní ilé Ọmọ́sànjú Gbólè, Ọmọ́sànjú Gbolè.
Àbíbò ni ẹ máa kà á lọ, ẹ wait. Hallelujah. Bóyá kó lè ṣe dáadáa, ṣebí àga yẹn born again dáadáa. Àga tó bá jága ni ẹ fún àwọn màmá wa, ó wà òkè òkè. So màmá, ẹ máa bọ̀ wá síwájú. Ẹ̀yin ọmọ wọn, please, you can come and join and celebrate. Ẹ ṣeun. Mo fẹ́ kí ẹ mọ̀ pé programu tá à ń ṣe yìí, ó wà online, Facebook and everything. Wọ́n ti gbẹ, if you check it now, bẹ́ẹ̀ ló ṣe rí. So it's on the air. Ẹ̀hẹ́, ẹ ṣe. Ẹ̀yin ọmọ, ẹ dúró lẹ́yìn wọn báyẹn. You can celebrate your mother. God bless you. God bless you. Ẹ̀hẹ́, ẹ ṣe, ẹ ṣe. Ó yá, ẹ máa tẹ̀síwájú.
Yóò dára fún wa. Gẹ́gẹ́ bí mo ti ń ka ìtàn mọ̀mọ́ lọ, Mọ́yọ́lá ní orúkọ ìyá tí ó bí mọ̀mọ́. Mọ̀mọ́ wa Alice Oyèláràn fẹ́ bàbá wa Solomon Oyèláràn, ilé bàbá ẹgbẹ́ Àjáwà ní ọdún 1950. Màmá wa Alice Oyèláràn kò ní oore ọ̀fẹ́ ìwé kíkà. Wọ́n jẹ́ abiyamọ tòótọ́ àtẹni tí kì í fi àwọn ètò inú ìjọ ṣeré rárá. Ìjọ onítẹ̀bọmi kìíní Àjáwà tí ọkọ wọn fẹ́ wọn sí náà ni wọ́n sì wà títí tí wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa. Màmá Alice Oyèláràn kì í fi ìpàdé ẹgbẹ́ obìnrin oníyìnrere ṣeré. Kí Olúwa lọ́ra ẹ̀mí màmá wa fún wa. Orúkọ tí gbogbo àwọn ènìyàn mọ̀ màmá sí, òun náà ni ìyá rere. A gbàdúrà pé Olúwa yóò lọ́ra ẹ̀mí yín mọ̀mọ́, ẹ̀mí yín ó gùn, àjíǹde ara yóò sì máa jẹ́ fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ kí a máa lọ sí orí ìjókòó wa. Ẹnì kejì tí mo fẹ́ pè, àwọn náà ni màmá wa Rachel Oyèláràn.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ padà ya fọ́tò pẹ̀lú àwọn màmá wa. Ok, ẹ ṣe. Ẹ wọ́n tẹ̀léra wọn náà ní bẹ́ẹ̀ ni.
Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn ni wọ́n bí màmá wa Rachel Oyèláràn ní ìlú Ọ̀yọ́ Aláàfin, Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀mọ́dẹ̀ ọmọ Àtìbà. Orúkọ bàbá tí ó bí màmá wa Rachel Oyèláràn ní Àjàyí, tí màmá wa sì ń jẹ́ Táíwò. Màmá wa kò ní àǹfààní sí ẹ̀kọ́ ìwé. Màmá wa fẹ́ bàbá wa Solomon Oyèláràn, ilé bàbá ẹgbẹ́ Àjáwà. Màmá wa jẹ́ ọmọ ẹgbẹ́ pàtàkì nínú ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa. Wọn kì í fi ètò ìjọ kankan ṣeré. Ìdúró wọn nínú ẹgbẹ́ obìnrin oníhìnrere dára púpọ̀. Wọ́n jẹ́ onísùúrù àti ẹni tí ó kóni mọ́ra púpọ̀ tí wọ́n fẹ́ràn tọmọdé àti àgbà. Èyí ni ìtàn màmá wa. Lórúkọ Jésù, Olúwa yóò lọ́rẹ̀ ẹ̀mí yín síwájú àti síwájú sí i. Àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Máa pe Màmá Maria Adeleke. Màmá Maria Adeleke. Màmá wa Maria Adeleke jẹ́ ẹni 70 ọdún. Ọmọ bíbí ìlú Olúbóyèpẹ́ ni màmá. Wọn kò ní àǹfààní sí ìwé kíkà.
Màmá wa Maria Adeleke yan iṣẹ́ oko dídá láàyò. Wọ́n gbé wọn ní ìyàwó sí ìlú Àjáwà sínú ilé bàbá wa ní agboolé Sọládèmí. Wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ obìnrin oníhìnrere nínú ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ sí ìlú Àjáwà. Olúwa yọ̀ǹda àwọn èso fún wọn ní ọ̀pọ̀lọpọ̀. Màmá bí ọkùnrin, wọ́n sì bí obìnrin. Màmá wa Maria Adeleke jẹ́ onísùúrù àti onífẹ̀ẹ́. Kí Ọlọ́run lọ́ra ẹ̀mí màmá fún wa lórúkọ Jésù Kristi. Màmá, a gbàdúrà fún yín pé lórúkọ Jésù, Olúwa yóò lọ́ra ẹ̀mí yín, àjíǹde ara yóò sì máa jẹ́ fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Màá pe màmá wa Oyèrìndé Maria Tórera. Àwa ọmọ màmá tí a bá wọn wá. Màmá Maria Tórera Oyèrìndé jẹ́ ọmọ bíbí agboolé Àkàndé ní ọjà Igbó Ògbómọ̀ṣọ́. Orúkọ bàbá wọn ní Oyèdélé Emmanuel Àkànní. Màmá wa Maria Tórera fẹ́ bàbá Oyèrìndé Àlàbí ní ilé ojúde Àjáwà. Ọkọ wọn bàbá Oyèrìndé Àlàbí jẹ́ ọmọ ìjọ onítẹ̀bọmi kìíní Àjáwà. Inú ìjọ kìíní Àjáwà ni wọ́n sì fẹ́ màmá wa ní ìyàwó sí. Màmá Oyèrìndé Tórera Maria jẹ́ oníṣòwò káràkátà. Orúkọ ìnagijẹ màmá ni Ìyá Elélùbọ́, Ìyá Aláta, ilé ojúde Àjáwà. Màmá jẹ́ olùfọkànsìn nínú ìjọ kìíní Àjáwà. Wọn kì í fi ìpàdé wíwá ṣeré. Wọ́n ń ṣe déédé ní ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Wọn kì í sì gbẹ̀yìn nínú àwọn ètò ẹgbẹ́ obìnrin oníhìnrere. Màmá jẹ́ onífẹ̀ẹ́ àti ẹni tí okó nimọ́ra púpọ̀. A gbàdúrà wípé kí Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí wọn, kí ó sì tẹ́ ìjọ kìíní Àjáwà síwájú lórúkọ Jésù Kristi Olúwa wa.
Tìrẹ ni Olúwa.
Màá pe Màmá Comfort Adéyẹmọ.
Mo fi sílẹ̀ fún ọ. Ó rọ̀ mí, ọ̀sán mi, alẹ́ mi.
Tìrẹ ni Olúwa.
Tìrẹ ní ṣe.
Tìrẹ ni Olúwa.
Mo fi sílẹ̀ fún ọ.
Ó rà mí, ọ̀sán mi, alẹ́ mi o. Tìrẹ ni Olúwa.
Tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Ó rọ̀ mí, ọ̀sán mi, alẹ́ mi. Tìrẹ ni.
Màmá wa Comfort Adéyẹmọ jẹ́ ẹni ọdún 82, 82 years. Orúkọ ọkọ wọn ni Adéyẹmọ Adékànmí, ilé Ìkúpolúwùsì, ilé ọba Àjáwà. Wọ́n ní oore ọ̀fẹ́ láti lọ sí ilé ìwé. Olúwa kẹ́ wọn pẹ̀lú ọmọ mẹ́rin tí wọ́n sì ń tọ́jú wọn. Màmá Comfort Adéyẹmọ jẹ́ ọmọ ìjọ nítẹ̀bọmi ní ìlú Ìrẹsà. Wọ́n gbé wọn ní ìyàwó wá sí ìlú Àjáwà sí inú ìjọ nítẹ̀bọmi bákan náà, tí wọ́n sì ṣe alága ẹgbẹ́ obìnrin oníhìnrere ní ìlú Alágbọ̀n ní ìjọ onítẹ̀bọmi ní ọdún 3. Nígbà tí màmá dé sínú ìjọ onítẹ̀bọmi kìíní Àjáwà, màmá jẹ́ ọmọ ẹgbẹ́ obìnrin oníhìnrere nínú ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa àti ìpín Ruth lábẹ́ obìnrin oníhìnrere. Olúwa ràn màmá lọ́wọ́ láti kópa nínú ìjọ Ọlọ́run. Olúwa yóò tẹ ìjọ rẹ̀ síwájú. Bákan náà ni a gbàdúrà fún màmá pé lórúkọ Jésù, àjíǹde ara yóò máa jẹ́ fún yín. Gbogbo àkókò tó kù tẹ́ lò lórí èpẹ̀, ẹ̀ ní fi ìnira lò lórúkọ Jésù.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Màmá Maria Adékànyìn Òkè.
Ọ̀nà mi sọ̀rọ̀.
Màmá Maria Adékànyìn, Mariani Adékànyìn Òkè.
Ẹ ṣeun o,
Ọlá mi yóò sọ̀rọ̀ ògo.
Ẹ ṣeun o,
Òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọlá mi á sọ̀rọ̀ ògo, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ẹ àkókò dúpẹ́ ó wà, kò tí ì ta kókó báyìí. Ẹ já jẹ́ ká ka ọ̀rọ̀ ráńpẹ́ nípa wọn bí a ṣe wà lẹ́yìn wọn yẹn. Bẹ́ẹ̀ ṣe fúnpọ̀ yìí náà ní jẹ́ kí fọ́tò yẹn ṣe dáadáa. Ẹ fẹ́ àyè lẹ̀, ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sí yá. Ẹ rọra sún díẹ̀ ẹ̀ tó gbàǹgbà tó bá ta kókó, we can do that better.
Mama Maria, Mama Mariani Adékànyìn Òkè, a bí wọn ní ọdún 1937 nínú ìdílé bàbá Ògúnpọlá Adéfimí Adéẹ̀yọ̀ ní ilé Balógun Àjáàwá. Orúkọ ìyá wọn ní Asa Àwẹ̀ní. Wọ́n jẹ́ ọmọ bíbí ilé Afọ́nrán Òkè Ọba Ògbómọ̀ṣọ́, ilé Afàrán Òkè Ọba Ògbómọ̀ṣọ́. Ní ọjọ́ kẹjọ wọ́n sọ wọ́n ní orúkọ Adékànyìn Àjọrò Adéẹ̀yọ̀ sínú ẹ̀sìn ìbílẹ̀. Ní ọdún 1955, nígbà tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dá ẹ̀kọ́ ọ̀fẹ́ sílẹ̀, wọ́n lọ sí ilé ẹ̀kọ́ District Council Primary School Àjáàwá, ṣùgbọ́n fún ìdí kan tàbí òmíràn, ọdún 3 péré ni wọ́n lò tí wọ́n kò fi lè tẹ̀síwájú mọ́. Nígbà yìí ni màmá di Kìrìsìtẹ́nì tí orúkọ wọn sì jẹ́ Mariani Adékànyìn Adéẹ̀yọ̀. Wọ́n jẹ́ ọmọ ìjọ onítẹ̀bọmi Àjáàwá. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bá màmá wọn ṣe òwò káràkátà títí ó fi di ọdún 1964 tí wọ́n lọ sí ilé ọkọ. Orúkọ ọkọ wọn ní bàbá wa olóògbé Simeon Adéyẹmí Òkè ní ilé Ọlọ́dẹ Àgọ́odò, tí ilé ìjọsìn wọn sì di First Baptist Church Àgọ́odò. Bí òòrùn ti wulẹ̀ kí ó mú tó, sánmọ̀ dúdú díẹ̀ kò lè ṣaláì má wà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fi ọmọ àti ọmọ àti ọmọ ọmọ ta mọ̀mọ́ lọ́rẹ. Kí Ọlọ́run bá wa fún wọn ní ìlera pípé, kí ó sì lọ́ra ẹ̀mí wọn lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí.
Ẹ ṣé olóore, ẹ ṣé olóore o.
Màmá Mary Ọmọyẹni Adéwùsì.
Ẹ ò gba Sátánì láàyè láti bá ayé wa jẹ́. Ẹ ṣé o.
Ẹ ṣé olóore.
Ẹ ṣé o.
Ẹ ṣé olóore o. Ẹ ò gba Sátánì láàyè láti bá ayé wa jẹ́.
Màmá Maria Ọmọyẹni, Mary Ọmọyẹni Adéwùsì, a bí wọn sí ilé bàbá àti màmá Jacob Òjó Kúnlé Elúwọlé ní agbo ilé Olúgbòdó ní àdúgbò Gbòdó, Ilé Ifẹ̀, ìjọba ìbílẹ̀ àárín gbùngbùn Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Màmá Mary Ọmọyẹni lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Ilé Ifẹ̀. Màmá Mary Ọmọyẹni ń ṣe ìgbéyàwó pẹ̀lú Pa David Adéwùsì ní ọdún 1966. Ọlọ́run sì fi ìbùkún sí ìgbéyàwó wọn pẹ̀lú ẹ̀bùn ọmọkùnrin àti ọmọbìnrin. Ògo ni fọlọ́run ní òkè ọ̀run. Màmá jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lábẹ́ iléeṣẹ́ àjọ NEPA ní Kanji, ìpínlẹ̀ Niger, kí wọ́n tó padà wá sí ilé. Kí Ọlọ́run lọ́ra ẹ̀mí màmá fún wa lórúkọ Jésù, kí àjíǹde ara kó sì máa jẹ́ fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà.
Màmá Abigail Abímbọ́lá.
Àánú lẹ rí gbà.
Màmá Abigail Abímbọ́lá.
Àánú lẹ rí gbà.
Màmá Abigail Abímbọ́lá.
Àánú lẹ rí gbà.
Àánú ni.
Ee,
Àánú ni.
Àánú lẹ rí gbà.
Àánú ni.
Ee,
Àánú ni.
Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà ooo. Àánú lẹ rí gbà. Àánú lẹ rí gbà ooo. Àánú ni.
A bí màmá wa Abigail Abímbọ́lá ní ilé Mọ́gbà Àjáwà ní ìjọba ìbílẹ̀ Ògoolúwa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Màmá wa Abigail lọ sí ilé ìwé ní ìlú Àjáwà. Ìlú Àjáwà yìí kan náà ni wọ́n sì ti ṣe ọmọge. Ní ìgbà ọmọge wọn ni bàbá wa Abímbọ́lá ní ilé bàbá ẹgbẹ́ Àjáwà rí wọn tí wọ́n sì fẹ́ wọn ní ìyàwó. Iṣẹ́ àgbẹ̀ ni màmá wa yàn láàyò pẹ̀lú ọkọ wọn. Ọlọ́run fi ọmọ sìkẹ́ wọn. Màmá jẹ́ olùfọkànsìn tòótọ́ nínú ìjọ onítẹ̀bọmi kìíní Àjáwà tí wọ́n sì ń ṣe ojúṣe wọn déédéé. A gbàdúrà pé lórúkọ Jésù, àjíǹde ara yóò máa jẹ́ fún yín. Gbogbo ìgbà tó kù tẹ́lò lórí òkè ìpẹ́, àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún ayé yín. Ẹ ó sì túbọ̀ máa jẹun ọmọ síwájú àti síwájú sí i ní orúkọ Jésù Kristi Olúwa wa. Màmá Oyèdòyìn Akínọlá.
Ọpẹ́ mi nígbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè o. Òkú mi kò lè kọ́ o.
Òkú mi kò lè yìn ọ́ o, bàbá.
Bàbá gbọ́pẹ́ mi o.
Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè. Bàbá gbọ́pẹ́ mi nígbà mo wà láàyè.
A bí màmá wa Adédoyin Akínọlá sí ìdílé bàbá Fìlà Jáwà. Orúkọ bàbá wọn ní Okùnọlá Àkànó, tí màmá wọn sì ń jẹ́ Àsíáwù Àwẹ̀lé Okùnọlá. Màmá kò ní àǹfààní ìwé kíkà, ṣùgbọ́n wọ́n yan iṣẹ́ òwò ṣíṣe láàyò. Wọ́n ṣe ìgbéyàwó pẹ̀lú Díákónì Amos Fọlọ́runṣọ́ Akínọlá, tí Ọlọ́run sì dé ìgbéyàwó wọn ládé. Onírẹ̀lẹ̀ àti olùfọkànsìn ní màmá wa Oyèdòyìn Akínọlá jẹ́. Ògo ni fún Ọlọ́run. Màmá, lórúkọ Jésù, Ọlọ́run yóò lọ́rẹ̀ ẹ̀mí yín.
Àfi tí
Àlàáfíà Ọlọ́run kò ní dágbére fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àfi tí bá
Màmá Mọ́rọ́láhùn Ọmọtọ́ṣọ́.
Pọ̀ jù lọ. Èyí tí mo béèrè, Olúwa ti ṣe. Èyí tí mo
Ṣàìbéèrè ó tún ṣe yẹn o.
Àfi tí bá mọ̀rẹ́ lọ́pẹ́ onípọ̀
Oyin biribiri oyin
kan o. Oyin biribiri oyin kan o. Oyin biribiri oyin kan o. Àánú Olúwa yìí kan o.
Mọ́lá o, oyin biribiri oyin kan ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún màmá láàyè kí atẹ́gùn fẹ́ sí wọn.
Oyin
Àkókò ìdúpẹ́ sì ń bọ̀, tá a jó dáadáa, tá a dúpẹ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún wọn láàyè kí orú ọmọ mú mọ̀mọ́. A mọ̀ pé inú wa ló dùn.
Hallelujah. Mama, ẹ please, ẹ dákun, ẹ bá wa fún wọn láyè díẹ̀. Àkókò dúpẹ́ sì ń bọ̀, àti ìṣèdúpẹ́ o. Ẹ ẹ̀hẹ́ so kò tí ì ya kákan ya fọ́tò ni.
A bí màmá wa Mọ́rọ́láhùn Adérìnọlá Ọmọtọ́ṣọ́ ní ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 1926, 16th May 1926, nínú ìdílé bàbá wa olóògbé Joseph Akínọlá Mobọ́ládé àti màmá wọn olóògbé Rachel Akínọlá.
Òkèrántí Ọmọ Bọ́ládé ní ìlú Àjáwà ní ìjọba ìbílẹ̀ Ògolúwa, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà. Màmá wa jẹ́ ènìyàn takuntakun nínú iṣẹ́ wọn tí wọ́n yàn láàyò. Oníṣòwò ni màmá. Màmá wa jẹ́ ẹni tí ó máa ń ṣe ojúṣe wọn nínú ìdílé bàbá àti màmá wọn. Màmá jẹ́ olóòótọ́ ènìyàn níbi gbogbo tí wọ́n bá wà. Màmá kórìíra ìwà àìṣòótọ́ àti ìwà ìrẹ́jẹ. Màmá jẹ́ alátúnṣe fún gbogbo ẹbí. Tí èdè àìyedè tàbí tí ìjà bá fẹ́ wáyé, Ọlọ́run ń lò wọ́n fún àtúnṣe. A gbàládùra pé àwa ọmọ àti mọ̀lẹ́bí gbẹ̀yìn màmá wa, kí Ọlọ́run ó mú màmá dé ilé ògo, kí àjíǹde ara kó sì máa jẹ́ fún wọn lórúkọ Jésù Kristi Olúwa wa.
Bá gbọ́ pé ta mú wá. Bàmí, kárẹ́ bàmí o, kárẹ́ bàmí,
Ó kú iṣẹ́ o.
Kárẹ́.
Màmá Olóyè Alice Adébísí Oyèbọ̀dé.
Kárẹ́ bá mi, ó kú iṣẹ́ o.
Màmá Alice Adébísí Oyèbọ̀dé.
Bàmí, kárẹ́ bàmí o,
Kárẹ́ bá mi, Ó kú iṣẹ́ o.
Choir.
Kárẹ́ bá mi, kárẹ́ bá mi o.
Please, choir, please.
Bá mi.
Please. Ẹ dákun, gbogbo àwa tí à ń bá wọn wá, ẹ jọ̀ọ́, a bẹ̀ wá, àwọn tó ń yàwòrán yẹn, à ń dí wọn lójú, a jẹ́ kí ojú àwọn màmá wa tá a fẹ́ fi hàn yóò hàn dáadáa. Ẹ má jẹ́ ká dí wọn. Ó yẹ jókòó, màmá.
Bàmí, ó kú iṣẹ́ o, kárẹ́.
Kárẹ́ bá mi.
Ó ṣe bàbá.
Kárẹ́ bá mi o. Kárẹ́ bá mi, ó kú iṣẹ́ o.
Màmá Alice Adébísí Oyèbọ̀dé láti àárọ̀ ọjọ́ ayé wọn jẹ́ oníṣòwò káràkátà. Wọ́n jẹ́ ẹni tí ó tẹpámọ́ iṣẹ́ dáadáa tí wọ́n sì kórìíra ọ̀lẹ ènìyàn. Nígbà tí wọ́n rí ìṣòro lẹ́nu iṣẹ́ káràkátà ní ọdún 1983, wọ́n padà sí oko láti dá oko. Nípasẹ̀ dídá oko yìí, wọ́n sọ Pa Adeleke Ọládẹ̀jọ Àdìsá pàápàá di alágbára nínú oko dídá. Nígbà tí nǹkan yí padà sí dáadáa nípasẹ̀ oko dídá yìí, wọ́n padà sí ẹnu iṣẹ́ káràkátà wọn tí wọ́n sì gbilẹ̀ dáadáa. Nípasẹ̀ rẹ̀ ni wọ́n fi joyè ìyálọ́jà Àjáwà. Ìyá dáadáa ni wọ́n. Ní kúkúrú, ìtàn pọ̀ láti sọ nípa Màmá Alice Adébísí Oyèbọ̀dé tí oyè wọn jẹ́ ìyálọ́jà Àjáwà, ṣùgbọ́n àyè kò sí. Kí Ọlọ́run bá wa lọ́ra ẹ̀mí màmá, kí àjíǹde ara kó jẹ́ fún wọn, àlàáfíà Ọlọ́run kó sì mọ́ fi ayé wọn sílẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba.
Màmá Maria Ọlátúnjí Adéẹ̀yọ̀.
Ọba.
Màmá Maria Ọlátúnjí Adéẹ̀yọ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó
Màmá Maria Adétúnjí Adéẹ̀yọ̀.
Ọba tó
Gbàdọ̀balẹ̀ ọba.
Ó ṣe kábíyèsí.
Ẹ bá mi kí màmá kú iṣẹ́.
Bàbá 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 kú iṣẹ́ o.
Ẹ bá mi kí màmá kú iṣẹ́ o.
Bàbá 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 kú iṣẹ́.
Ẹ bá mi kí màmá kú iṣẹ́.
Bàbá bàbá kú iṣẹ́ o.
Ẹ bá mi kí màmá kú iṣẹ́. Màmá kú iṣẹ́ ọmọ.
Màmá Maria Adéẹ̀yọ̀ Ọlátúnjí, a bí wọn sí ìlú Ìwéré Ilé ní Ègùn, ṣùgbọ́n ọmọ ilé Jagun Àjáwà ni wọ́n ń ṣe. Màmá tẹ̀lé ẹ̀gbọ́n wọn wá sí ìlú Àjáwà, níbẹ̀ ni wọ́n sì wà títí tí wọ́n fi wọ ilé ọkọ. Wọ́n sì pẹ̀lú olóògbé Samuel Adégbóyèga Adéẹ̀yọ̀, ilé Balógun Àjáwà. Màmá pẹ̀lú ọkọ wọn fi ayé wọn fún Jésù. Wọ́n ṣe ìtẹ̀bọmi ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 1960 nínú ìjọ Àlàáfíà Olúwa Baptist Church, Àjáwà, lábẹ́ olùṣọ́àgùtàn Májẹ̀kódùnmí. Ẹni tí ó ṣe ìtẹ̀bọmi fún wọn ní ẹni tó ṣe ìtẹ̀bọmi fún wọn ní ẹni ọ̀wọ̀ William M.
Gililuad Loud. Lẹ́yìn náà, àwọn pẹ̀lú ọkọ wọn padà sí ìjọ First Baptist Church Àjáwà láti máa jọ́sìn títí di òní. Ọmọ ẹgbẹ́ Ayaba ní Ísírẹ́lì ni màmá jẹ́. Màmá jẹ́ olùfọkànsìn tòótọ́ tí kìí fi ìjọsìn, ìpàdé àdúrà àti àwọn ètò gbogbo nínú ìjọ Ọlọ́run ṣeré. A gbàdúrà wípé àjíǹde ara kó máa jẹ́ fún màmá, àlàáfíà Ọlọ́run kò sì ní dágbére fún ayé yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Màmá Ayaba Oyèbọ̀dé Àìná Esther Olóyèdé.
Ọ̀gá bàbá Olúwa.
Màmá Oyèbọ̀dé Àìná Esther Olóyèdé.
Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé.
Olúwa ṣeun o.
Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé. Olúwa ṣeun o, Olúwa ṣeun o, a gbé ọ̀gá bàbá torí pé ẹ ṣé.
Ẹ jọ, àkókò dúpẹ́ ò tí ì yá. Ẹ̀hẹ́. Ẹ jẹ́ ká ṣe kí ètò pọ̀ lọ́nà. Ẹ má jó pàdé wọn.
Ẹ jẹ́ ká fún màmá láàyè, ẹ jọ̀ọ́. À ń sọ fún wa, àkókò ìdúpẹ́ ó sì kù díẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe ètò yìí bó ti yẹ ká ṣe é. Ẹ jẹ́ ká ṣe é bó ti yẹ ká ṣe é. Tó bá tàkókò dúpẹ́, ẹ bá wọn dúpẹ́. À ti ń pọ̀ jù bá a ṣe ń jáde wáyìí. Kì í ṣe pé àfẹ́ràn wọn bá a bá jáde. Ẹ jẹ́ ká fi àyè yẹn lẹ́, a fẹ́ máa rí ojú àwọn mọ̀mọ́. Sẹ́rí gbogbo ń tà ń ṣe yìí, àwọn tó ń wò wọ́n lórí afẹ́fẹ́ wà, a sì fẹ́ kójú wọn hàn níbẹ̀. Please, bá a ti ń bò wọ́n yẹn, ó fún wọn ní ó ń jẹ́ ìdíwọ́ púpọ̀. Olúwa yóò wà pẹ̀lú wa o. Ó yá.
A bí màmá wa Ayaba Oyèbọ̀dé Àìná Esther Olóyèdé sí ilé Ìkòyí Ọ̀dàn, Òkè Òṣùpá, Ògbómọ̀ṣọ́ nìkan bíi 110 ọdún sẹ́yìn, 110 years. Wọ́n fẹ́ ọmọ ọba Owólabí Oyèbọ̀dé Olóyèdé ti ìdílé ọba Wíjọbí Ọlájọ̀lú ti agbo ilé Ojúde Àjáwà. Màmá yàn láti jẹ́ ọmọ ìjọ onítẹ̀bọmi, wọ́n sì ṣe ìtẹ̀bọmi ní ọdún 1970 láti ọwọ́ Dr. J.C. Pool. Màmá jẹ́ ọmọ ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa ti ìjọ kìíní Àjáwà. Màmá yan iṣẹ́ òwò ṣíṣe láàyò àti iṣẹ́ àgbẹ̀. Wọ́n fẹ́ràn ètò púpọ̀. Èyí mú kí màmá ní ẹ̀kọ́ tí ó yè kooro. Wọ́n fẹ́ràn láti máa gbọ́ rédíò dáadáa fún òdiwọ̀n ayé wọn. Wọ́n jẹ́ aṣíwájú orin olóbìnrin ilé ìyá ìwé títí tí àgbà fi dé. Ọlọ́run fi àwọn ọmọ alálùbáríkà dá mọ̀mọ́ ní ọlá. Nínú wọn ni ọmọọba Oyèbọ̀dé Joseph Ọlájídé, olùbẹ̀wò àgbà inspector tí gbogbo èèyàn mọ̀ sí Bẹ́ẹ̀skẹ́, tí ó fẹ̀yìntì. Ọmọbìnrin Abigail Ọláwálé láti Dágbájá Ìpẹ̀tu Ìjẹ̀ṣà, ẹ má bínú. Ọmọọba Olóyèdè Ọládipúpọ̀, oníṣòwò oko pàtàkì ní ìlú Àjáwà. Ọmọọba Olóyèdè Oyèníran, olùkọ́ àgbà SUBEB, Ògolúwa Local Government. Ọmọ ọbabìnrin Olóyèdè Ẹ̀bùnlọ́mọ láti Àbújá. Ọmọ ọmọ. Kí Ọlọ́run bùkún fún ìjọ First Baptist Church Àjáwà fún ètò dáradára yìí, kí ó sì lọ́ra ẹ̀mí màmá rere yìí kí ó lè jẹun ọmọ pẹ́pẹ́pẹ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò lọ́ra ẹ̀mí yín màmá, àjíǹde ara yóò máa jẹ́ fún yín, ẹ̀ ní mọ sàárè ọmọ lórúkọ Jésù.
Màmá Deborah Ọlákúnbi Adégbòyè.
Ẹ ṣeun o, torí pé àná mi sọ̀rọ̀.
Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ Ẹ ṣeun o,
ògo. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ẹ ṣeun ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, torí pé àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Wọ́n bí Màmá Deborah Ọlákúnbi Àbíó Adégbòyè ní 10/8/1947, ní ọdún 98 sẹ́yìn. Orúkọ bàbá wọn ní Abraham Adéwọlé Àjàlá, tí orúkọ ìyá wọn sì ń jẹ́ Ọládòyìn Àmọ̀pé Àjàlá ti ilé aṣọ ní ìsàlẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́. Màmá kò ní oore ọ̀fẹ́ àti lọ sí ilé ìwé, ṣùgbọ́n wọ́n ka àdọ̀bálẹ̀kà tí a mọ̀ sí lẹ́sìn. Èyí sì mú kí màmá mọ̀ ọ́n kọ mọ̀ ọ́n kà. Wọ́n ṣe alábàápàdé ọkọ wọn àkọ́kọ́ ní Ògbómọ̀ṣọ́ tí orúkọ wọn ń jẹ́ Olóyè Emmanuel Abọ́dúnrìn. Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n bá ẹ̀gbọ́n wọn lọ sí Tèmídire ní Ilé Ifẹ̀. Ibẹ̀ ni wọ́n sì ti ń ṣe àgbẹ̀. Nígbà tí wọ́n padà sí Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe alábàápàdé ọkọ wọn kejì tí orúkọ wọn ń jẹ́ Olóyè Moses Adégbòyè Adédòkun Ọ̀tún Àjáwà ní ìgbà ayé wọn. Màmá tún jẹ́ gbajúgbajà onídìrí àti iṣẹ́ ẹ̀kọ́ sísù, tó fi jẹ́ pé ọ̀pọ̀ ènìyàn ló ń pè wọ́n ní ìyá ẹlẹ́kọ̀ọ́, tí Olúwa sì fi ọ̀pọ̀ ọmọ àti ọmọ ọmọ jíǹkí màmá. Kí Ọlọ́run kó lọ́ra ẹ̀mí màmá fún wa. Àjíǹde ara yóò máa jẹ́ fún yín lórúkọ Jésù.
Ọpẹ́ ló yẹ ọ́, Jèhófà.
Màmá Adéòtí Àjíkẹ́ Oyègbílé.
Ọpẹ́ ló yẹ ọ́, Jèhófà.
Màmá Adéòtí Àjíkẹ́ Oyègbílé.
Ọpẹ́ ló yẹ Jèhófà. Bàbá gbọ́pẹ́ tá mú wá. Ọpẹ́ ló yẹ ọ́, Jèhófà. Gbọ́pẹ́ wá
tí a mú wá.
Ọpẹ́ ló yẹ ọ́, Jèhófà.
Bàbá gbọ́pẹ́ tá mú wá. Ọpẹ́ ló yẹ ọ́, Jèhófà.
Ọpẹ́ wá tí mo mú wá.
Àbí Màmá Adéòtí Oyègbílé, agboolé Adéwọlé ní ìlú Ògbómọ̀ṣọ́. Orúkọ bàbá wọn ni Olóògbé Adéwuyì Àlàmú, nígbà tí orúkọ ìyá wọn ń jẹ́ Àfọ́nsìkẹ́ Àtúnwá Òpó. Màmá kò ní oore ọ̀fẹ́ láti lọ sí ilé ìwé, ṣùgbọ́n wọ́n yan iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú káràkátà láàyò. Màmá jẹ́ ọmọ ẹgbẹ́ Abanísẹ́lì nínú ìjọ onítẹ̀bọmi àkọ́kọ́ ní ìlú Àjáwà. Wọn kì í fi àdúrà ṣeré rárá. Màmá wa fẹ́ràn nǹkan bíi ẹran ọ̀sìn ní sísìn. Gbogbo ìgbà ni àdúrà gbígbà fún àwa ọmọ pẹ̀lú àwọn ìyàwó ọmọ. Màmá wa Adéòtí kò kórìíra ẹnì kankan, bẹ́ẹ̀ ni wọ́n sì kún fún ìtọrẹ àánú. A gbàdúrà wípé kí Ọlọ́run lọ́ra ẹ̀mí màmá. Gbogbo èso yín lórúkọ Jésù, ẹ̀ ní fojú sunkún wọn. Àjíǹde ara yóò sì máa jẹ́ fún yín lórúkọ Jésù.
Olúwa, torí ó jẹ́ iye fún mi.
Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́. Adùn ní láti rojú rẹ̀.
Màmá Alice Oyèrìnọlá Oyèsọlá.
Nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀.
Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi.
Torí èmi yọ̀ nínú rẹ̀.
Ó yá nínú ògo.
Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo. Ó yá nínú ògo.
Ó yá, ẹgbẹ́ àlọ́.
Ó yá.
Mo fẹ́ ṣe àtúnṣe ráńpẹ́ nípa àkọsílẹ̀ ilé tó wà lọ́wọ́ wa nípa orúkọ màmá. Tí a bá rí eléyìí tó wà ń bẹ̀, Alice Oyèrìndé Oyèsọlá ló wà ń bẹ̀, ṣùgbọ́n orúkọ màmá gangan ni Alice Oyèrìnọlá Oyèsọlá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe nínú àkọsílẹ̀ tó wà ní ọwọ́ wa. Àbí màmá wa Alice Oyèrìnọlá Oyèsọlá nínú ilé Èkó, ní ilé Èkó ní Ìlógbò ní ìlú Ògbómọ̀ṣọ́. Orúkọ bàbá wọn ní Oyèládé, tí màmá wọn sì ń jẹ́ Mọ́rẹ́fúnkẹ́. Màmá wa ṣe ìgbéyàwó pẹ̀lú bàbá wa ní ọdún 1959. Màmá jẹ́ ọ̀kan nínú ọmọ ẹgbẹ́ Ìgbẹ́kẹ̀lé Olúwa nínú ìjọ kìíní tìlú Àjáwà. Màmá wa jẹ́ olùfọkànsìn tòótọ́. Màmá kì í fi àwọn ìpàdé àti àwọn ètò ìjọ ṣeré rárá. Màmá jẹ́ onísùúrù àti ẹni tí kò ó kó gbogbo ènìyàn mọ́ra. Hallelujah. A gbàdúrà wípé àjíǹde ara yóò máa jẹ́ fún yín lórí gbogbo èso yín. Màmá, ẹ̀ ní fojú sunkún. Gbogbo ìgbà tó kù tẹ́lò láyé, oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi sí sílẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Màmá wa Abímbádé Oyèláràn. Màmá Abímbádé Oyèláràn.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ dára.
Olúwa.
Ẹ dára sí wa o.
Olúwa.
Ẹ dára. Ẹ dára o. Ẹ dára.
Olúwa.
Ẹ dára. Ẹ dára o. Ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ dára. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o.
Olúwa. Ìtàn ìgbé ayé màmá wa, èdè òyìnbó ni màá kà á torí èdè òyìnbó ni a ṣe àkọsílẹ̀ rẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ gbà wá bí a ṣe rí. Madam Abimbade Oyelaran was born on March 20th, 1923 into the family of Oyegbenle Ayinde Olukunle family at Isale Ora, Ogbomoso. She is the fifth born in the family. She married Pa James Oyelaran Olabode Olaomo family of Alajawa at her tender age. She is the second wife of Pa James Oyelaran. She likes petty trade and farming. She is hardworking woman, always telling us about Jesus, the one that cannot disappoint us. Madam Abimbade always says, "My children, never think of evil concerning anyone, and we should hold on to God." In addition, Madam Abimbade Oyelaran taught me as one of our grandsons not to depend on anybody because human being can disappoint at any time, but hold on to Jesus. She is always praying for all our children. May Almighty God continue to be with her and prolong her for us in Jesus' name. A gbàdúrà màmá lórúkọ Jésù, àjíǹde ara yóò máa jẹ́ fún yín. Ẹ ní fojú sunkún èso yín kankan lórúkọ Jésù.